Fẹ́ bí ojú ìfẹ́ mi, mo fẹ́ bí ojú, mo fẹ́ bí ojú ìfẹ́ mi, mo fẹ́ bí ojú. Ẹni Ọlọ́run mi yàn lẹ́ni kejì tó ń kẹ́ mi kò jẹ́ ọ̀rá rẹ̀. Ọlọ́run mọ̀, mo fẹ́ bí ojú.
Lájọ tí èmi àjẹ́ ti fẹ́ wá sínú ilé yìí, kò lè rí dùnú ìṣẹ́jú kan rí.
Ó ṣe wá rí. Ó ṣe wá rí.
Èyí ò dáa. Tó o ti mọ̀ pé òní ní í ṣe àyájọ́ ọdún kan tí àwọn olólùfẹ́ méjì kan pàdé. Wọ́n ń ṣe ayẹyẹ rẹ̀ lónìí. Àyájọ́ ọdún kan lẹ́yìn ọkọ àtìyàwó kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wọn. Ambali Awalu Ajíbọ́lá òní ní òun àti Abdulmaruf Ọmọbọ́láńlé Arẹwà ní wọ́n jọ ń ṣe ọdún kan tí wọ́n pàdé tí wọ́n déètì. Torí wá inú wọn dùn láàrin ọdún kan, àmọ́ wọ́n ẹ ẹ ẹ ẹ.